Ayélujára ti dàrú tó sì ti gbiná jẹ lórí ọ̀rọ̀ Ọdúnládé Adékọ́lá pẹ̀lú Àròmọ́kọ bọ́ síta wá sọ Gbogbo àwọn èèyàn ni wọ́n ti gbiná jẹ lórí ọ̀rọ̀ yìí ó kò jẹ́ bẹ́ẹ̀ Adékọ́lá làwọn èèyàn máa sọ àmọ́ wàá rògò.
Ọ̀rọ̀ tí Pátá. Ọdúnládé Adékọ́lá Agbo òṣèré ò mà ní dàrú.
Bọ́ eléyìí tó ń lágbára ó kàn mọ̀mọ́ ó ní kí tún la fẹ́ ṣe Báyìí ọ̀rọ̀ náà rèé o, ẹja gbé sí yín létí ẹ̀yìn tiwa.
yìí o. Ní lọ́lọ́ báyìí, Lizzy Anjorin mọ̀ ti fún Priscilla Òjó ní èsì ọ̀rọ̀ tó yí bóbó pẹ̀lú lẹ́tà eléyìí tí Priscilla Òjó kọ sí Lizzy Anjorin.
Orí ayélujára ti gbiná jẹ báyìí. Lizzy Anjorin jáde tán, àmọ́ wàá rògò. Ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ eléyìí lágbára pọ̀ o.
Kẹ́yìn náà ti gbọ́n tó tún ṣẹlẹ̀ láàrin Péjú Ògúnmọ́lá, àgbà òṣèré lẹ́wà Abẹ́lúwẹ̀ ọkọ rẹ̀ ní lọ́ọ́lọ́ yìí ó tọ́.
Mọ̀tò kan mọ̀mọ́mọ̀ tó lágbára pọ̀, ẹjẹ́ àgbè sí yín létí bó ṣe ń lọ lágbo òṣèré sí ti ìgbóyin.
wá
Ẹ ti mọ̀ páwò ní jí tí yóò di sí bó bá ṣe ń lọ. Ẹ fi kalẹ̀ sí ẹjẹ́ àjọ jẹ̀mọ́kúnnú ròyìn tàtún kó wa lọ́jọ́ tòní.
Ọ̀rọ̀ Lizzy Anjorin àti Priscilla Òjó tọ́,
orí ayélujára mọ̀ ti gbiná jẹ pẹ̀lú báwọn méjèèjì ti jọ mú nǹkan lẹ̀ fúnra ara wọn. Kéèké la pè lálẹ́ àná nígbà tí ìjà náà ń lọ́rán tó lórí ayélujára o. Níṣẹ́ ni Priscilla Òjó fún Lizzy Anjorin ní gbogbo àwọn èsì rẹ̀ pátá pẹ̀lú lẹ́tà eléyìí tó kọ sí, pẹ̀lú gbogbo àwọn èsì ọ̀rọ̀ eléyìí títí máa ń sọ sóhun àtìyá ẹ̀. Ẹ mọ̀ wípé Lizzy Anjorin ẹsẹ̀ ẹran rírọ̀ o, gbogbo wa la mọ̀ lórí ayélujára. Ó fún Priscilla Òjó jẹ ní back to back ní kíkankíkan tí ó sì ní agbára gan. Sẹ́wọ̀n pé Lizzy Anjorin ní bí bá sì ń búyàn ní tó bá fẹ́ mú ọ sọ́wọ́, yóò rán padà sílé pọ̀rípọ̀rí, bàbá ńlá bàbá rẹ̀ á bú ọ débẹ̀. Orí ayélujára gbiná jẹ lálẹ́ àná o. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pariwo pé Priscilla Òjó ọba ti dákẹ́, ẹ̀kọ́ bá mọ̀ ti sọ̀rọ̀, ẹni tó fẹ́ lọ kojú yìí ò lè mú, gbogbo wa la mọ̀ ó. Lizzy, ọ̀rọ̀ yìí mọ̀ lágbára pọ̀. Bẹ́ẹ̀ ni Lizzy Anjorin ń bọ́, ó jẹ́ kó yé Priscilla Òjó wípé tọ ọ̀rọ̀ tó kán róró ń rù yìí, ọ̀rọ̀ tó dálẹ̀ yìí, ó ní ìyá rẹ̀ ló fà á. Ó ní ọwọ́ àwọn ayé àwọn èèyàn tí ìyá rẹ̀ ti bàláyé jẹ́, ìwọ náà ti wá ara wọlé báyìí. Bẹ́ẹ̀ ni Lizzy Anjorin ń bú tọkọtọkọ ẹ̀ ní ràn padà sílé, ní ń bú bàbá ẹ̀, ní ń bú. Ọ̀rọ̀ náà pọ̀ lẹ́nu Lizzy Anjorin lánàá sí Priscilla Òjó. Tọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tiẹ̀ ń dá Priscilla Òjó náà lẹ́bi báyìí pé tọ́ ìbámọ̀ ti sọ̀rọ̀, ẹni tó lọ kán róró ń lù yìí, tó lọ kojú yìí ké sẹ́ni tó lè mú Lizzy, ìyá rẹ̀ gan tọ́ ń bẹ́lẹ́gbẹ́ Lizzy Anjorin inú ìyẹn ara àwọn èèyàn ní comment section ní sọyún o. Ṣe ti mọ̀ pé Ìyábọ̀ Òjó náà kẹrẹ̀, Ìyábọ̀ Òjó ní ìgbà bí Lizzy Anjorin bá mọ́lẹ̀ fún un náà máa mú ọjọ́ máa mú nǹkan lẹ̀ fún ara wọn ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn sọ lálẹ́ àná ni wípé Lizzy Anjorin ọba ìyẹn Priscilla Òjó ìbámọ̀ ti sọ̀rọ̀, ìbá ti gbà fọ́lọ́n kó sì fa gbogbo ẹ̀ lé Ọlọ́run ọba lọ́wọ́. Tọ́ èyí ní sì tún jàrà rẹ̀ lórí ayélujára pẹ̀lú Lizzy Anjorin àti Priscilla Òjó tí wọ́n mú ọ̀rọ̀ lẹ̀, tí wọ́n mú nǹkan lẹ̀ fáwọn méjèèjì. Làwọn èèyàn bá ń dá Priscilla Òjó lẹ́kùn wípé tọ̀ ìwọ tá ti wò para rẹ̀ balẹ̀, kò yẹ kó o lọ ta sí Lizzy Anjorin nírú àsìkò òbírí ilé ọmọ pé ọtí ọtí ni kò fi gbà kan sí mi o, ọdẹ ròyìn ni bọ́ ọ bá wá fún yọ wà fún ọ. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Priscilla Òjó, ẹ̀yin olólùfẹ́ Ìyábọ̀ Òjó, ẹja méròǹgbà tiyín lábẹ́ fọ́nrán yìí pẹ̀lú bọ́rọ̀ ìjà wọn ti lọ́rọ̀ tó ìta ní ọba wọn parí ìjà, àbí Ìyábọ̀ Òjó náà wọlé gẹ́gẹ́ bí olùgbèjà ọmọ rẹ̀. Tọ́ èyí làwọn èsì tó ń sọ lórí ayélujára ta ní ká mú wá sí tí ìgbọ̀nyín ní ká máa ń kó.
Tí asáyìn náà ti gbọ́ bó ṣe ń lọ láàrin agbo òṣèré lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ Péjú Ògúnmọ́lá àti ọkọ rẹ̀ táwọn èèyàn sì tún mọ̀ sí Papi Luwe. Ṣe mọ̀ pé àwọn méjèèjì àgbà òṣèré làwọn méjèèjì jẹ́ nínú iṣẹ́ òṣèré, pàápàá nílẹ̀ Yorùbá o. Àwọn èèyàn ló gbé sí alétí pẹ̀lú bó tó ṣe ń lọ lórí ayélujára. Wọn ní ìkíni òfegè ìní Péjú Ògúnmọ́lá kí ọkọ rẹ̀ yẹn Papi Luwe o. Wọ́n ní ìjà tó gbóná rírírí máa ń lọ láàrin wọn. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ibi ọjọ́ ìbí tí Papi Luwe gan ṣe pẹ́ǹ ààrẹ ṣe Péjú Ògúnmọ́lá, ẹni tí ń jẹ́ Péjú Ògúnmọ́lá níbi ìkó ẹnu àwọn èèyàn jọ pẹ̀lú oríṣiríṣi àwọn òṣèré tó wà ń bẹ́, wọn ní Péjú Ògúnmọ́lá ò sí bẹ́ẹ̀. Èyí lọ́wọ́ wọn káwọn ọ̀pọ̀lọpọ̀ wa àwọn èèyàn máa taná wádìí tí ń ṣẹlẹ̀ pé ẹgbọ́n kí ní ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọjọ́ ìbí tí Papi Luwe yẹn ọkọ Péjú Ògúnmọ́lá ṣe, kí ló lè fà kí Péjú Ògúnmọ́lá mọ́ wà ń bẹ́? Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ Péjú Ògúnmọ́lá ti ń dà lábẹ́ fọ́nrán wípé tọ̀ ẹ má rò bẹ́ẹ̀, ó lè jẹ́ wípé ìyá wà ní set ní ọ wà ní location, bóyá ni òjò.
Yọjú síbi birthday ọkọ rẹ̀ nígbà tó ti fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kò rí bẹ́ẹ̀ o, ìjà ńlá tó gbóná rírírí kan ń lọ láàrin wọn. Bẹ́ẹ̀ làwọn ẹlòmíràn ti ń sọ wípé ìyẹn Ṣeun Kútì, ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o, torí pé ìyá Péjú Ògúnmọ́lá àti Papi Luwe ṣẹ̀ṣẹ̀ parí ìjà ni, kò yẹ kí àwọn méjèèjì tó máa bára wọn jà, pé kí ló wá lè fa ìdí ìjà míì tí ó tún wá lè ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti ń gba ìyá Péjú Ògúnmọ́lá nímọ̀ràn báyìí pé tó ẹ̀yin méjèèjì ti dàgbàlagbà, àmọ̀pá gbọ́ òṣèré ilẹ̀ jẹ́, àsìmọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí onírú àsìkò bí irú eléyìí jọ́ ọ fọwọ́ wọnú, kò sí tí Papi Luwe lè ṣe fún onírú àsìkò bí eléyìí. Ẹ̀yin méjèèjì ti dàgbàlagbà, ẹ má bára yín jà o, ẹ ṣera yín lọ́kàn kẹ̀ sì ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. A fẹ́ gbọ́ pé ẹ̀yin àgbà òṣèré tà tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú ẹgbẹ́ òṣèré ilẹ̀ Yorùbá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mú Péjú Ògúnmọ́lá bí ìyá nínú ẹgbẹ́ òṣèré Yorùbá, pé a fẹ́ wá gbọ́ pé ẹ̀yin àti Papi Luwe tó jẹ́ ọkọ fún yín, pé àárín yín ọ̀dàn mọ́rán, pé ká tiẹ̀ wá gbọ́ pé ẹ̀yin méjèèjì ń bára yín jà. Tọ́ bó ṣe ń lọ ní lórí ayélujára, a ní àníjẹ́ tí àwọn olólùfẹ́ wa dì sí ká tètè mú wá sí tí ìgbọ̀nyìn ní kan mọ́ kóbó. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ ìyá Péjú Ògúnmọ́lá, ẹ jẹ́ á mọ bó ṣe ń lọ lábẹ́ fọ́nrán yìí, kẹ̀sì gba ìyá nímọ̀ràn pẹ̀lú. Àfẹ́ káwọn àti Papi Luwe já ò kàn síra wọn lóṣooṣù ọ̀wọ̀ òní tá a fẹ́.
Ẹ ti gbá sírí ńlá tó tún bọ́ ta lórí ọ̀rọ̀ Ọdúnládé Adékọ́lá àti Táíwò Arómọ́kun lọ́wọ́lọ́wọ́
báyìí, táwọn èèyàn sì tó ń jẹ́ yànmùyànmù lórí ayélujára tí wọn ì jẹ́ tán. Àwọn ará TikTok, àwọn ọmọ bàjẹ́, wọ́n mọ̀ bàjẹ́ gan-an. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìyáláyọ̀rọ̀ sí Ọdúnládé Adékọ́lá pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n gbọ́ tí Táíwò Arómọ́kun sọ. Táíwò Arómọ́kun ló jẹ́ kó yé gbogbo mùtúmùwà pé lóòótọ́ òun ò ní parọ́, òun àti Ọdúnládé Adékọ́lá date ara wọn rí dáadáa, àwọn fẹ́ra wọn. Èyí lọ́wọ́ mú káwọn èèyàn máa refer sí ọ̀rọ̀ tí ìyá Ẹsábọ́ọ̀dù sọ pé Ọdúnládé Adékọ́lá tẹ̀ ń wò ó pé tójú rẹ̀ jẹ́ ń tún ò gbé nǹkan mìsẹ́nu wúyẹ́ lọ́dúnládé Adékọ́lá tẹ̀ rí wọn. Táíwò Arómọ́kun ló sọ pé lóòótọ́ òun àti Ọdúnládé Adékọ́lá fẹ́ra àwọn rí lóòótọ́, ṣùgbọ́n ìyí tóun fẹ́ ni wípé òun fẹ́ kó fi òun ṣe ìyàwó kejì lọ́dẹ̀dẹ̀ rẹ̀, ṣùgbọ́n tí Ọdúnládé Adékọ́lá wá yarí pé rárá o, òun ò lè fi òun ṣe ìyàwó kejì. Ó ní tó jẹ́ kóun ọkọ̀ sílẹ̀ ní tóun sì pín táwọn pín gàárì àwọn tóun wò pé a jẹ́ wípé o ò mọ nǹkan tó ń ṣe nù àti pé o ò ní nǹkan gidi fòun sí. Lóòótọ́ gbogbo wa la mọ̀ pé Táíwò Arómọ́kun kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì já sí wípé tọ̀ àjọṣepọ̀ tó dán mọ́rán àti pé wọléwọ̀de kò lè sí mọ́ láàrin òun àti Ọdúnládé Adékọ́lá mọ́, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, àbí ẹni tó wà Nàìjíríà àti ẹni tó wà lókè òkun, bóun tó ti fẹ́ mọ ríra wọn, pé báwọn tó ti fẹ́ mọ pàdé. Èyí ló wá bá ọ̀rọ̀ ńlá táwọn èèyàn ń dágọ̀ Ọdúnládé Adékọ́lá fún ní orí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí pé Lọ́dúnládé Adékọ́lá tó sì máa ṣe bíi saint pé òun kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀, kì í yàn yàdífọ̀ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń gbìjà ìyàdífọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé pẹ̀lú tí Táíwò Arómọ́kun sọ yìí, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ làwọn kan wí pé ìbanilórúkọ jẹ́ ni Táíwò Arómọ́kun fẹ́ ṣe fún Ọdúnládé Adékọ́lá, pé kọ́dúnládé Adékọ́lá gangan bọ́ọ̀ta kọ́ wá defend ọ̀rọ̀ tí Táíwò Arómọ́kun sọ yìí, pé ṣé lóòótọ́ lòun àti Táíwò Arómọ́kun fẹ́ra wọn lóòótọ́. Lọ́wọ́ bá àwọn èèyàn ń defend Ọdúnládé Adékọ́lá pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, pé ìbanilórúkọ jẹ́ lásán ni ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lójú kan náà, ẹ̀rí máa jẹ́ mi sọ, ó yẹ kí bá mi Ọdúnládé Adékọ́lá náà jáde síta láti wá defend ara wọn. Èyí lọ́rọ̀ tí tuntun já rìn lórí ayélujára ta ní ká máa ń kóbó ká sáré ká tètè wá gbèsè etí ẹ̀yìn olólùfẹ́ wa náà pé a ò ní jẹ́ tí yín ó di sí bó tún ṣe ń lọ lágbo òṣèré lélẹ́yìí o.